Ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò yìí. A dúpẹ́ ní ọwọ́ yín fún ààbò yín àti ìpamọ́ yín ní orí wa. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín báyìí, ẹ ṣàánú fún wa. Kẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yín kó lè gbà wá níyànjú, ká lè di ẹni náà tí ó ní okun àti agbára nínú ọ̀rọ̀ yín. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ fi ọ̀rọ̀ yín nìkan bọ́ wa. Lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa káàbọ̀ sí abala ọ̀rọ̀ ìyànjú ní orí ìkànnì yìí. Orúkọ mi ni arákùnrin James Faniyi. Mo jẹ́ ẹ̀yà ìjọ ní ìjọ Kristi tó ń pè nínú Unilag ní Nàìjíríà ní Lagos State níbí báyìí. Ọ̀rọ̀ tá a fi máa gbà wá níyànjú lónìí, òun náà láti kọ sí ojú pátákó wa. Àkọlé rẹ̀ ni "Kí ni ìwọ rí? Kí ni ìwọ rí?" Tí a bá wo ike tí mo yà sí ojú pátákó yìí, ẹ jẹ́ kí a wo ike náà. Ó dàbí ike tá a máa ń gbé lọ sí balùwẹ̀ tá a fi máa ń wẹ̀. Omi ló wà nínú rẹ̀. A sì rí pé omi náà ó jẹ́ nǹkan tí a bù sínú rẹ̀ débi pé ó dé ìlàjì ike náà ní èyí tí a fi máa ń bomi wẹ̀ yìí. Ẹ jẹ́ ká wá wò, tí a bá ní kí èèyàn bíi méjì kí wọ́n wo ike tí a gbé síwájú yìí, ta ní pé kí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀kún omi tí a bù sínú rẹ̀. Ẹni àkọ́kọ́ lè sọ wípé ike yìí ó kún níwọ̀n àbọ̀. Ẹlòmíràn lè sọ wípé ó ṣòfo níwọ̀n àbọ̀. Lóòótọ́ àti lódodo, tá a bá wo ohun tí àwọn méjèèjì fi dáhùn, ẹni tó ní ó kún níwọ̀n àbọ̀ àti ẹni tó sọ pé ó ṣòfo níwọ̀n àbọ̀, àwọn méjèèjì náà kò sẹ́ni tó parọ́, àwọn méjèèjì ni wọ́n gbà. Ṣùgbọ́n ìdáhùn wọn ó lè sọ fún wa bí àwọn méjèèjì bí wọ́n ṣe ń ronú. Ẹni tó ní pé ó kún níwọ̀n àbọ̀ yìí, ó jẹ́ ẹni tó yẹ pé ọkàn rẹ̀ ó ń ronú nípa ẹ̀kún inú ike yìí. Òun ń rò nípa ipa ohun tí ó lè gbéni ró, nípa wípé kò dára ẹ̀ láàmú, ó kún lóòótọ́, ó kàn jẹ́ pé ó kún níwọ̀n àbọ̀ ni. Ẹ̀kún ike yìí ni ẹni náà ń gbójú wò. Ṣùgbọ́n ẹni tó yẹ pé ó ṣòfo, ẹni tó sọ pé ó ṣòfo bí ẹni tí ò bí pé ò nítẹ̀lọ́rùn, tó yẹ pé nǹkan tí ò tó èyí tí ò tó yẹn òun nìkan ni ó máa wò, kò ní wo èyí tí ó ti wà ní èyí tí Ọlọ́run ti ṣe. Ẹni tí ó ní pé ó wà níbí báyìí, ó nítẹ̀lọ́rùn pé lóòótọ́ àti lódodo ó lè má kún dẹ́múdẹ́mú, ṣùgbọ́n ó kùn, ó kàn kún níwọ̀n àbọ̀ ni. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Ṣùgbọ́n ẹni tí ó ń wò pé ó ṣòfo yìí, ó pé kí ni eléyìí, irú omi wo ni eléyìí tí ó bù sínú ike fún èèyàn láti wẹ̀ yìí, omi tó ṣòfo, tó ṣòfo níwọ̀n àbọ̀. Ẹ rí i pé a lè wò pé èrò ọkàn ẹni yìí ó fẹ́ jẹ́ ohun tí ó gbéni ró ju bí ẹni náà, ẹni eléyìí tó ń rò nípa ó ṣòfo yìí bó ṣe ń ronú lọ. Kí ni ìwọ rí? Tí a bá gbé nǹkan síwájú èèyàn bíi méjì, ẹ rí i pé nǹkan tí wọ́n lè rí ó lè yàtọ̀ síra wọn. Ẹni tí ó wò títí ó lè ní nǹkan tóun rí leléyìí, kẹ́lòmíì sọ pé nǹkan tó rí yẹn kì í ṣe bẹ́ẹ̀. Ọdún tuntun ti bẹ̀rẹ̀, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè. Tí o bá dijú rẹ, tí o wo inú ọdún tuntun tí a wà yìí, arákùnrin mi àti arábìnrin mi, ọ̀rẹ́ wa tí ó ń gbọ́ wa, kí ni ìwọ rí? Ǹjẹ́ ìwọ á rí ọjọ́ iwájú ní èyí tí ó wà ní ọwọ́ Ọlọ́run àti ìlérí Ọlọ́run tí ó ń sọ wípé má ṣe bẹ̀rù, má ṣe fòyà, èmi kì yóò fi ọ́ sílẹ̀, èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀? Àbí ò ń ro gbogbo ìṣòro wípé bó ló ṣe lè ṣeé ṣe, níbo màá gbé tèmi gbà nú ọdún yìí, wàhálà àti ìdààmú tó dojúkọ wá, àbí ọ̀rọ̀ ti náírà àti dọ́là tí wọ́n ń bára wọn jà sẹ́yìn òun ló gbé sí ọkàn ni? Àbí tó wà lọ́kàn rẹ ni pé òwò òun rí ohun mìíràn ní èyí tí Ọlọ́run fẹ́ kí a rí? Kí a tó lè sọ̀rọ̀ nípa kí ni ìwọ rí, nípa kí ni Ọlọ́run fẹ́ kí a máa rí, kí a máa gbójú wò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì níwọ̀n ìgbà tí a bá ń ronú, ẹ jẹ́ kí a kọ́kọ́ lọ sínú ẹsẹ̀ wa tí òní yìí. A ka ìwé Númérì ní orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹta. Wọ́n kọ́kọ́ ka ìwé Númérì orí 13, màá bẹ̀rẹ̀ láti máa kà ní ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹta. Olúwa sì sọ fún Mósè pé, rán ènìyàn kí wọ́n sì kí wọ́n kí ó sì ṣe àmì ilẹ̀ Kénáánì tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì.
Ọkùnrin kan ni kí ẹ̀yin kí ó rán nínú ẹ̀yà àwọn baba wọn, kí oníkúlùkù kí ó jẹ́ ìjòyè nínú wọn. Mósè sì rán wọn láti ijù Páránì lọ gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Gbogbo àwọn ọkùnrin náà jẹ́ olórí àwọn ọmọ Ísírẹ́lì. Ní ibi ẹsẹ̀ tí a kà yìí, Olúwa ó pàṣẹ fún Mósè pé kí ó rán àwọn àmì lọ sí ilẹ̀ Kénáánì. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ilẹ̀ Kénáánì yìí ó jẹ́ ilẹ̀ tí Ọlọ́run ṣe ní ìlérí fún àwọn ọmọ Ísírẹ́lì láti fi fún wọn. Ọlọ́run wá fẹ́ kí wọ́n lọ ṣe àmì ilẹ̀ náà, kí wọ́n lọ wo ilẹ̀ náà bó ṣe rí. Ó wá pa láṣẹ fún Mósè pé kó mú ìkan nínú ẹ̀yà 12, ìkọ̀ọ̀kan nínú ẹ̀yà kọ̀ọ̀kan. Ẹ sì mọ̀ pé ẹ̀yà 12 òun ni ọmọ Ísírẹ́lì jẹ́. So Ọlọ́run fẹ́ kí ó mú ìkọ̀ọ̀kan nínú wọn, wọ́n á wá jẹ́ 12 ní iye, pé kí wọ́n lọ ṣe àmì. Ohun tí a kọ́kọ́ gbọ́dọ̀ gbójú wò ni pé àwọn tí Ọlọ́run fẹ́ kí Mósè yàn yìí kì í ṣe àwọn ènìyàn lásán, kì í ṣe àwọn èèyàn tó yẹ pé a lè rán lọ kán lọ sọ ìsọkúsọ. Ọlọ́run fẹ́ kó rán àwọn ẹni náà tó yẹ pé tí wọ́n bá sọ, èèyàn á lè sọ pé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run ní pé kó ìkọ̀ọ̀kan wọn kó jẹ́ ìjòyè. Ìtumọ̀ rẹ̀ ni pé kó jẹ́ adarí nínú ẹ̀yà rẹ̀, torí òun ló máa sojú ẹ̀yà rẹ̀. Ẹni tó yẹ pé tó bá sọ̀rọ̀, ẹ̀yà rẹ̀ ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ náà rèé, níṣẹ́ ni àwọn ẹ̀yà rẹ̀ á sọ pé bẹ́ẹ̀ lórí ni. Ọlọ́run fẹ́ kó mú ẹnì kọ̀ọ̀kan. Mósè sì ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́, ó mú ẹnì kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì tí wọ́n fi jẹ́ 12. Nígbà tí a dé ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 19 ìwé Númérì orí 13 náà, mo tún kà á síwájú. Mósè sì rán wọn lọ ṣe àmì ilẹ̀ Kénáánì. Ó sì wí fún wọn pé, ẹ gba ọ̀nà ìhà gúúsù yìí, kí ẹ sì lọ sórí òkè nì, kí ẹ̀yin sì wo ilẹ̀ náà bí ó ti rí, àti àwọn ènìyàn tí ń gbé inú rẹ̀, bí wọ́n ṣe alágbára tàbí aláìlágbára, bí díẹ̀ ni wọ́n tàbí púpọ̀, àti bí ilẹ̀ náà tí wọ́n ń gbé ti rí, bí dídára ni, bí búburú ni, àti bí ìlú tí wọ́n ń gbé ti rí, bí nínú àgọ́ ni tàbí nínú ìlú odi. Nígbà tí a ka ẹsẹ̀ 20, a tún rí i pé ó tún ní pé kí wọ́n tún gbìyànjú láti lè mú èso tí ó ń bẹ ní ilẹ̀ náà kí wọ́n mú wá fi hàn àwọn, nítorí pé gbogbo ọmọ Ísírẹ́lì mọ̀ pé ilẹ̀ tí Ọlọ́run mú wọn lọ, ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin ni. Bóyá tí wọ́n bá ṣe rí èso tó ń bẹ níbẹ̀, bóyá inú wọn á tún dùn, á lè jẹ́ kí wọ́n lè ní agbára àti akíkanjú pé ní tó ń bẹ níwájú wa yìí, a lè padà sẹ́yìn, a máa lọ síwájú ni. Ṣùgbọ́n nígbà tí a dé ẹsẹ̀ 26, àwọn tó lọ sí alamí yìí, wọ́n lọ sí alamí lóòótọ́, wọ́n sì padà láti wá bá àwọn ọmọ Ísírẹ́lì àti Mósè àti Árónì láti wá fún wọn ní àbọ̀ ibi tí wọ́n rán wọn. Ẹ jẹ́ kí a kà láti ẹsẹ̀ 26 náà, ní ẹsẹ̀ 26. Wọ́n sì lọ, wọ́n tọ̀ Mósè wá àti Árónì àti gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì ní ijù Páránì ní Kádẹ́sì. Wọ́n sì mú ọ̀rọ̀ padà tọ̀ wọ́n wá àti gbogbo ìjọ, wọ́n sì fi èso ilẹ̀ náà hàn wọ́n. Wọ́n sì rò fún un, wọ́n sì wí pé, àwa dé ilẹ̀ náà níbi tí ìwọ gbé rán wa lọ, nítòótọ́ ni ó ń sàn fún wàrà àti fún oyin, èyí sì ni èso rẹ̀. Ṣùgbọ́n alágbára ni àwọn ènìyàn tí ń gbé inú ilẹ̀ náà, ìlú olódi sì ni ìlú wọn. Wọ́n tóbi gidigidi, àti pẹ̀lúpẹ̀lú àwa rí àwọn ọmọ Ánákì níbẹ̀. Èyí ni àwọn ìròyìn tí wọ́n mú dé fún Mósè àti fún àwọn ọmọ Ísírẹ́lì wípé alágbára àtàwọn alákíkanjú ni àwọn tí a lọ rí ní ilẹ̀ yìí o. Lóòótọ́, ká má parọ́, ó ń sàn fún wàrà àti fún oyin, ṣùgbọ́n àwọn tí wọ́n ń bẹ ńbẹ̀, alágbára ńlá ni wọ́n. Ní ẹsẹ̀ 29, àwọn ará Amálékì sì ń gbé ilẹ̀ ìhà gúúsù, àti àwọn Hítì àti àwọn Jébúsì àti àwọn Ámórì ń gbé orí òkè, àwọn ará Kénáánì sì ń gbé ẹ̀bá òkun àti ní agbègbè Jọ́dánì. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ 30. Àwọn tí ó ń jábọ̀ yìí, a rí i pé níṣe ni wọ́n ń sọ fún wọn nípa bí ilẹ̀ náà ṣe ní agbára tó. Ṣùgbọ́n ní ẹsẹ̀ 30, Kélẹ́bù sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mósè, ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan kí a sì gbà á, nítorí pé àwa lè ṣẹ́ ẹ. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá a gòkè lọ wípé, àwa kò lè gòkè tọ̀ àwọn ènìyàn náà lọ, nítorí tí wọ́n lágbára jù wá lọ. Ẹsẹ̀ 32, wọ́n sì mú ìyìn búburú ti ilẹ̀ náà tí wọ́n ti ṣe àmì wá fún àwọn ọmọ Ísírẹ́lì wípé, ilẹ̀ náà tí àwa làjá láti ṣe àmì rẹ̀, ilẹ̀ tí í mú àwọn ènìyàn rẹ̀ jẹ ni, àti gbogbo ènìyàn tí àwa rí nínú rẹ̀ jẹ́ ènìyàn tí ó sígbọnlẹ̀. Ohun tí wọ́n rí làwọn 11 yìí, wọ́n rí ìṣòro wípé kò ṣeé ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì láti lè kojú àwọn ẹni tá à ń sọ yìí, láti lè borí wọn. Ṣùgbọ́n láàrin àwọn 12, a rí Kélẹ́bù, ó dá dúró, òun rí ohun tí wọ́n rí lóòótọ́, ó wá tún wá rí nǹkan ní èyí tí Kristẹni lè ní tí a gbọ́dọ̀ máa rí. Kí ni nǹkan tí Kélẹ́bù rí? Kélẹ́bù rí Ọlọ́run alààyè tó ń bẹ lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run ni òun rí. Lóòótọ́ àti lódodo, àwọn ènìyàn tí a lọ báyìí, òmìrán ni wọ́n. Àwọn ènìyàn tí a rí ìyá lágbára ni wọ́n, odi wọn ní agbára. Ṣùgbọ́n Kélẹ́bù ò ronú bí àwọn 11 yìí ti ń ronú. Àwọn ń ronú nípa okun àti agbára tí ọmọ ènìyàn. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti rí iṣẹ́ ìyanu tí Ọlọ́run ṣe ní àtìgbà tí wọ́n ti kúrò ní ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n Ọlọ́run tó ṣe ìlérí pé òun fẹ́ fún yín ní ilẹ̀, ǹjẹ́ Ọlọ́run yẹn ò wá ní agbára bí láti lè gbà á fún àwọn ọmọ Ísírẹ́lì? Níṣe ni wọ́n fi ìròyìn búburú, Bíbélì sọ pé wọ́n mú ìròyìn búburú tọ̀ àwọn ọmọ Ísírẹ́lì wá. Tí a bá ka ìwé Númérì orí 14, a ó rí ohun tí ìròyìn búburú wọn yìí tí ó dì ní ọ̀pọ̀lọpọ̀. Gbogbo ìjọ sì gbé ohùn wọn sókè, wọ́n sì ké, àwọn ènìyàn náà sì sọkún ní òru náà. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Árónì. Gbogbo ìjọ sì wí fún wọn pé, àwa ìbá kúkú ti kú ní ilẹ̀ Íjíbítì. Ẹ̀rí, ẹrú ni wọ́n jẹ́ ní ilẹ̀ Íjíbítì, Ọlọ́run mú wọn jáde. Kàkà tí wọ́n á fi lọ dojúkọ àwọn tí àwọn 11 yìí ti ronú yìí, ẹ̀rù bá wọn débi pé kàkà tá fi lọ dojúkọ àwọn eléyìí, tí kò wá yẹ fún wa láti lè kú ní ilẹ̀ Íjíbítì bí? Tàbí àwa ìbá kú ní aginjù yìí? Wọ́n tún wò pé ó ti ẹ̀sán káwọn ti ẹ̀ parun sínú aginjù ju káwọn á lọ kojú àwọn tí wọ́n pè ní òmìrán yìí lọ. Nítorí kí ni Olúwa ṣe mú wa wá sí ilẹ̀ yìí láti ti ipa idà ṣubú? Àwọn aya wa àti àwọn ọmọ yóò di ìjẹ. Kò ha sàn fún wa kí a padà lọ sí Íjíbítì? Wọ́n sì wí fún ara wọn pé, ẹ jẹ́ kí a yan olórí, kí a sì padà lọ sí ilẹ̀ Íjíbítì. Ẹ̀rí, tí a bá ka irú ẹrú tí ilẹ̀ Íjíbítì ń fi àwọn ọmọ Ísírẹ́lì ṣe, tí àánú Ọlọ́run ṣe wọ́n tó sì mú wọn kúrò gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ sí bàbá wọn Ábúráhámù, Ọlọ́run mú wọn kúrò. Kàkà tí wọ́n fi lè dúró ti Ọlọ́run pẹ̀lú àwọn iṣẹ́ ìyanu tó ti ṣe yìí, níṣẹ́ ni wọ́n tún ròyìn pé tí ò wá sàn káwa padà lọ sílẹ̀ Íjíbítì, ká sì lọ tẹríba pé àwa tó ti dé báyìí o, àwọn ẹrú rẹ̀ rèé, a fẹ́ máa sìn ọ́. Ẹ̀rí, ìròyìn burúkú tí àwọn ẹni yìí mú ní tí wọ́n rí, ó ṣe ìbàjẹ́, ó bà ọkàn àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ débi pé wọ́n tún bú Ọlọ́run, wọ́n tún ṣe Ọlọ́run. Tí a bá sì kà síwájú, a ó rí bínú Ọlọ́run ṣe ru sí wọn. Tí kì bá ṣe ọgbọ́n tí Ọlọ́run fún Mósè láti lè bẹ̀bẹ̀ kó ṣìpẹ̀ fún wọn, inú Ọlọ́run ru sí wọn. Gbogbo àwọn tí ó mú ìròyìn burúkú yìí wá, Ọlọ́run fi ìyà jẹ wọ́n débi pé ó fi wọ́n gégùn pé wọn kò ní wọ ìsinmi ilẹ̀ Kénáánì náà ní èyí tí òun ti ṣe ìlérí. Ṣùgbọ́n a rí Kélẹ́bù nígbà tí a ka orí 14 yìí, a rí i pé níṣe ni Joshua òun náà ó ti fara kín ohun tí Kélẹ́bù ń sọ. Ó ríra rẹ̀, ó tètè ronú ara rẹ̀. Ohun tá a lè sọnù pé òun náà rí i pé bẹ́ẹ̀ ni bílẹ̀ ṣe rí lóòótọ́, ṣùgbọ́n ó tètè bọ́ sí ipa Ọlọ́run. Tí ènìyàn bá ronú re, ó tún lè ṣe ìrànlọ́wọ́ fún ẹni tí ó ń ronú burúkú. Tí a bá ka ẹsẹ̀ náà ní ẹsẹ̀ 6 ní orí 14 Númérì náà, àti Joshua ọmọ Núnì àti Kélẹ́bù ọmọ Jáfúnè tí ó wà nínú àwọn tí ó ṣe àmì ilẹ̀ náà fa aṣọ wọn ya, wọ́n sì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì wípé ilẹ̀ náà tí àwa làjá láti ṣe àmì rẹ̀, ilẹ̀ náà dára gidigidi. Bí Olúwa bá fẹ́ wa, ǹjẹ́ yóò mú wa wọ inú ilẹ̀ náà yìí, yóò sì fi fún wa ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n ẹ má ṣe sọ̀tẹ̀ sí Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe bẹ̀rù Àwọn ènìyàn ilẹ̀ náà, nítorí pé oúnjẹ wa ni wọ́n. Ẹ wo ìgbàgbọ́ àwọn ọkùnrin méjèèjì yìí, Kálẹ́bù àti Joshua. Wọ́n rí àwọn òmìrán yìí, oúnjẹ ni wọ́n jẹ́ fún wa. Bí Ọlọ́run bá ń bẹ ní ẹ̀yìn wa, oúnjẹ ni àwọn ẹni yìí. Ààbò wọn ti fi wọ́n sílẹ̀, gbogbo tí wọ́n fi ń ṣe ààbò ó ti fi wọ́n sílẹ̀. Kí nìdí tí ohun ààbò wọn fi fi wọ́n sílẹ̀? Olúwa sì wà pẹ̀lú wa, ẹ má ṣe bẹ̀rù wọn. Ọmọ Ọlọ́run tí ó ń gbọ́ mi ní àsìkò yìí, ní ìgbà tí ìwọ bá wo iwájú rẹ, tí o wo ìṣòro ilé ayé yìí, tí o wo àwọn ìdààmú, tí o wo ìpòrúru ọkàn, tí o wo ti àìní, bóyá nípa iṣẹ́ rẹ, lórí ọmọ, lórí ẹbí, á lọ́kọ, á láya, á jẹun, á nílé lórí, bó lọ́dún yìí ó ṣe rí, ọ̀rọ̀ dọ́là àti náírà yìí bó ni ó ṣe rí, ẹlẹ́ṣẹ̀ ló ń bọ̀ yìí, ta ni ó wọlé? Kí ni ìwọ rí nígbà tí ìwọ bá wo ìṣòro rẹ? Ǹjẹ́ ìwọ à ń wo Ọlọ́run? Ǹjẹ́ ìwọ à ń rí Ọlọ́run nínú gbogbo àwọn làálàá rẹ? Ǹjẹ́ à ń rí Ọlọ́run tó ń fi ọ́ lọ́kàn balẹ̀ pé èmi kì yóò fi ọ́ sílẹ̀, èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀, àbí níṣe ni ìwọ tẹjúmọ́ ìṣòro rẹ? Nígbà tí a tún dé ìwé Sámúẹ́lì kìíní ní orí 17, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 32 títí dé ẹsẹ̀ 37, a rí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ ogun Ísírẹ́lì ní èyí tí wọ́n ń kojú àwọn ọmọ ogun Philistine. Gòláyàtì, ìkan lára àwọn jagunjagun Philistine, Bíbélì ṣàlàyé rẹ̀ bí ó ṣe ga tó, aṣọ ogun rẹ̀ àti ohun ìjà rẹ̀ bó ṣe wúwo tó, gẹ́gẹ́ bí ẹ̀rù ṣe lè bani tí ènìyàn bá wo Gòláyàtì bó ṣe dúró. Ó yan fandafanda níwájú àwọn ọmọ Ísírẹ́lì fún 40 ọjọ́ gbáko, tí ó ń sọ fún wọn pé ẹ yàn láàrin yín kí ó wá kojú mi, ní ẹni náà tí ó bá jagun tí ó sì borí mi, àwa yóò di ẹrú yín. Tí mo bá jagun tí mo borí rẹ̀, ẹ̀yin yóò sì di ẹrú wa. Bí Sọ́ọ̀lù bó ṣe jẹ́ ajagun jagunjagun tó, kò lè kojú ẹni tí í ṣe Fílístì náà. Bẹ́ẹ̀ sì ni àwọn tó jẹ́ arákùnrin Dáfídì pẹ̀lú, nínú gbogbo àwọn ọmọ ogun Ísírẹ́lì kò sẹ́ni tó lè kojú rẹ̀ títí fún 40 ọjọ́. Ṣùgbọ́n nígbà tí Dáfídì dé, ẹ ó rí Dáfídì rí ohun tí àwọn kò rí. Àwọn ń wo Gòláyàtì bó ṣe dúró tí ó yan fanda, ẹ̀rù sì ń bà wọ́n. Ṣùgbọ́n Dáfídì òun rí i pé ta ni aláìkọlà Fílístì yìí ní èyí tí ó ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ àwọn tí ó jẹ́ ẹni ọ̀wọ̀, ẹni mímọ́ jagunjagun ilẹ̀ Ísírẹ́lì ní èyí tí Ọlọ́run ń bẹ láàrin wọn. Dáfídì ó rí Gòláyàtì pé Ọlọ́run ló ń pè níjà, kì í ṣe àwọn ọmọ Ísírẹ́lì mọ́. Tí a bá ka ẹsẹ̀ náà dáadáa, a ó rí i pé Dáfídì kò máa fi rẹ̀ ṣe yanga yànga níwájú Sọ́ọ̀lù nígbà tó ń sọ fún pé èmi ti nígbà tí èmi ń sọ àwọn àgùntàn bàbá mi, kìnìún wá, níṣe ni èmi fà á ya. Kì í ṣe pé ó ń fi ara rẹ̀ yànga níwájú Sọ́ọ̀lù, ó kàn ń sọ èyí kí Sọ́ọ̀lù kó lè gbàgbọ́ pé kó sì ẹ̀ fílẹ̀, kó lè gbàṣẹ lẹ́nu ọba láti lè lọ kojú Gòláyàtì, ẹni tó jẹ́ aláìkọlà nì. Dáfídì, ìgbẹ́kẹ̀lé rẹ̀ kì í ṣe nínú ti ọfà, ìgbẹ́kẹ̀lé rẹ̀ ó wà nínú pé Ọlọ́run yóò fún òun ní ìṣẹ́gun, nítorí pé Gòláyàtì ti pe Ọlọ́run níjà. Dáfídì ń rí Ọlọ́run, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ń rí Gòláyàtì pẹ̀lú ẹ̀rù. Kí ni ìwọ rí ní àsìkò ìṣòro rẹ? Tí a bá sì tún wo ìwé àwọn ọba kejì ní orí 6 ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 20, a tún rí kà nípa Èlíṣà. Ọba Síríà ó ṣe ìwádìí, ó rí i pé wòlíì Èlíṣà òun náà ni ó ń ṣe gbogbo àlàyé gbogbo bóun ṣe ń rìn fún ọba Ísírẹ́lì tó fi dàbí pé òun ò mọ̀ ọ́n ṣe. Ó sì ìmọ́ra ogun, ó kó gba àwọn ọmọ ogun rẹ̀ láti lè kọ́ lọ dojú kọ Èlíṣà, pé tóun bá ṣe ẹ̀ṣẹ́gun Èlíṣà àti ṣẹ́gun àwọn ọmọ Ísírẹ́lì yóò rọrùn fóun. Ìgbà tí àwọn ọmọọṣẹ́ Èlíṣà tí ó jí láàárọ̀ ọjọ́ kejì, Bíbélì sọ pé àti òun àti Èlíṣà níṣe ni wọ́n rí àwọn ọmọ ogun Síríà tí wọ́n ti síji bò wọ́n. Ọmọ iṣẹ́ Èlíṣà òun wo àwọn ọmọ ogun Síríà, ṣùgbọ́n ohun tí Èlíṣà rí òun ò rí. Èlíṣà sì gbàdúrà sí Ọlọ́run kí ó la ojú rẹ̀, nítorí pé ó sọ fún pé àwọn tí ó ń bẹ pẹ̀lú àwa wọ́n ju àwọn tí ìwọ ń wò lọ. Ìgbà tí Ọlọ́run ó la ojú rẹ̀, ó rí ọmọ ogun ọ̀run, àwọn áńgẹ́lì ọ̀run, àwọn ọmọ ogun Ọlọ́run bí wọ́n ṣe pọ̀ níye ju àwọn ọmọ ogun Síríà lọ. Ní ọ̀pọ̀ ọgbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ojú ẹ̀mí wa lè mọ́ là fún wa láti lè wò àyíká wa wípé Ọlọ́run máa ń ṣe ọgbà àjàrà rẹ̀, ó máa ń ṣe ká yí àwọn ọmọ rẹ̀.
Ọlọ́run ṣe ìtọ́jú àwọn ọmọ. Ọlọ́run ní ìfẹ́ wa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, ó fún wa ní ẹ̀bùn tó ṣe pàtàkì jùlọ ní ọ̀run àti ayé, tí ṣe Jésù Kristi. Kí wá ní nǹkan náà ní èyí tí a lè nílò lọ́dọ̀ Ọlọ́run tí kò ní fún wa? Kìkì pé ká má gbé ìṣòro wa ga ju Ọlọ́run lọ, kí a máa wo ìṣòro wa, ṣùgbọ́n kí a máa wo Ọlọ́run, nítorí pé Ọlọ́run ó ga ju gbogbo òkè lọ. Kò wá sí òkè ìṣòro náà tó lè síji bò wá débi wípé àwa ga tó Ọlọ́run wa ká má rí. Ọlọ́run ga ju ìṣòro wa lọ, a sì gbọ́dọ̀ máa gbójú wo Ọlọ́run. Àwọn Hébérù mẹ́ta tí a sọ sínú iná, Ọlọ́run ní agbára láti lè pa iná náà, ṣùgbọ́n Ọlọ́run ò paná rárá o, nítorí pé ọmọ èèyàn gan ó lè ṣeé ṣe láti lè pa iná, ṣùgbọ́n Ọlọ́run ó wọ inú iná tì wọ́n, ó wà pẹ̀lú wọn nínú iná. Wọ́n ní wọ́n rí ẹnikẹ́ni ẹnikẹ́rin wọn tí ó dàbí ọmọ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kí iná ó jó wọn. Ọmọ ènìyàn wo láà lè wọnú iná tí náà ò ní jó? Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè ṣe irú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu náà. Ní ọ̀pọ̀ ìgbà, Ọlọ́run lè má pa iná tí ó ń jó ní àárín wa, ṣùgbọ́n ní inú iná náà Ọlọ́run á wà pẹ̀lú ọmọ Ọlọ́run tí iná náà ò sì ní jó. Bí a ṣe ń lọ tẹ̀síwájú, Ọlọ́run á máa gbé agun àwọn òkè ní èyí tí a ní láti lè gùn. Àwa lè má rí òpin òkè náà, ṣùgbọ́n Ọlọ́run rí òpin òkè náà. Ṣùgbọ́n ní òkè ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, Ọlọ́run á máa mú àwọn ọmọ rẹ̀ gùn. Kí ni ìwọ rí, arákùnrin mi, lórí àwọn ọmọ rẹ tí ó ń dẹ́rù bà ọ́? Kí ni ìwọ rí lórí iṣẹ́ rẹ? Kí ni ìwọ rí lórí ìlera rẹ? Kí ni ìwọ rí lórí ètò ọjà rẹ? Kí ni ìwọ lórí iṣẹ́ rẹ? Kí ni ìwọ rí? Kìkì kí a máa rí Ọlọ́run, nítorí pé òun ni ó borí ohun gbogbo. Níwọ̀n ìgbà tá a bá ń wo Ọlọ́run, kò ní sí ìpòrúru ọkàn. Níwọ̀n ìgbà tá a bá ń wo Ọlọ́run, kò ní sí ìbànújẹ́. Níwọ̀n ìgbà tá a bá ń wo Ọlọ́run, ayọ̀ á máa kún ọkàn wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run aláàánú, fún ààbò yín àti ìpamọ́ yín lórí wa. Ẹ ràn wá lọ́wọ́ láti lè ṣí ojú ẹ̀mí wa ní ìgbà gbogbo, kí a máa wò yín, kí a má ṣe gbójú wo ìṣòro wa, kí a ní ayọ̀, kí a ní inú dídùn, kí ìdùnnú kí ó gba ọkàn wa. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ni arákùnrin James Faniyi. Mo jẹ́ ẹ̀yà ìjọ ní ìjọ Kristi tó ń pè ní UNILAG. Ẹ ṣé, kí Ọlọ́run kí ó ràn yín lọ́wọ́. Àmín.